Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kí yín, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brọ́dà wa àti ẹ̀yin sister wa pátá, a kí yín. A dúpẹ́ gidigidi gan fún àtìlẹ́yìn yín lórí àwọn fídíò tí à ń gbé jáde ní gbogbo ìgbà. Ojú ò ní tì yín ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní diaspora, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ wà nílé náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi pátá, a dúpẹ́, ẹ ṣé gan ni. Èmi ní tiyín tòótọ́ o, Bàbá Confam, Bàbá Confam JP. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, ẹ ṣé gidigidi gan. Ṣe rí fídíò tí mo fẹ́ ṣe ní alẹ́ yìí, ẹ jọ̀ọ́, èní it is on the 2nd of April 2021. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣe o. Bó bá jẹ́ pé kẹ́ ẹ lè subscribe, òun ni ó máa jẹ́ kí fídíò yìí débi tó máa lọ. Èmi ò mọ nǹkan kan. My own is I drop video. Mi ò dẹ̀ ń sọ pé kéèyàn subscribe. I don't have much idea on it. Ó dẹ̀ pé kẹ́ ẹ share ló máa jẹ́ kó débi tó fẹ́ lọ anyhow, tó ṣáà máa fi dé ibi tí fídíò yìí ní láti kàn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jẹ́ kó débẹ̀ lórúkọ Jésù. Gbogbo wa la máa jèrè ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni. Ó ga. Ohun tí a sì ń sọ náà ló sì ń ṣẹlẹ̀ o ní ìlú tá a wà yìí tá a pè Nàìjíríà. Wọn ò fẹ́ jẹ́ ká sọ̀rọ̀, wọn ò fẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Wọ́n ṣe bí àwọn olórí wa, àwọn tí wọ́n pera wọn ní olórí wa, tí wọ́n pera wọn ní politician Nàìjíríà, bí wọ́n ṣe fẹ́ jẹ́ kí ìgbésí ayé wa rí ní wípé bí wọ́n bá ń nà wá, ká má sọ̀rọ̀. Bébi bá ń pa wá, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ohunkóhun tó bá ṣà ń ṣe fún wa, a ò gbọ́dọ̀ voice out. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ìyá wa nílé lóko, ẹ̀yin bàbá wa tẹ́ wà Nàìjíríà àti tẹ́ wà ní abroad, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ní àná, wọ́n rán àwọn ọlọ́pàá oríṣiríṣi, about three segment of people, òun ni wọ́n rán lọ sọ́dọ̀ bàbá Sunday Igboho. Oh my God, Nàìjíríà ó ti bàjẹ́ pátápátá. Ayé Nàìjíríà ti bàjẹ́, ayé Nàìjíríà ti sàn. Nàìjíríà kò sẹ́ni tó lè tutù mọ́. Béèyàn kan bá wá jáde tó péré ẹ̀ lórúkọ kan tó lòun lòun fẹ́ tuntun nísìnyí, irọ́ irọ́ ló ń pa. Wọn ò lè tún Nàìjíríà yìí tò mọ́ láyéláyé. Ọ̀nà kan ṣoṣo tèmi àti ẹ tí a lè fi gba ẹ̀tọ́ wa sí ọwọ́ wa, òun ni wípé kí ìlú yìí kó pín, kó ní kálukú kó lọ lọ́nà tiẹ̀. Then you will see, a máa gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Ọ̀hún á tó ṣe akápò ọ̀dọ̀ wọn. Àwọn tẹlẹ́ẹ̀kẹ́lẹ́ẹ̀kejì Biafra, wọ́n á ṣe akápò ọ̀dọ̀ wọn. Àwa Yorùbá nation, a máa ṣe akápò ọ̀dọ̀ wa. Níbi tí mo ti ń wẹ̀, mo fi ayé àti ọ̀run, mo sì fi ọjọ́ tí mo máa lọ jíyìn gbogbo àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ń sọ ní gbogbo ìgbà, èmi kì í ṣe blogger. Àwọn blogger máa ń purọ́ ni, wọ́n tún fún wọn lówó, wọ́n á ní kó wá sọ̀rọ̀ èèyàn ta. Èmi, I am not a blogger. I am a prophet of God. I am a spiritualist. I run spiritual church and I do spiritual work. Listen to me. Nǹkan tó dẹ̀ fi mọ̀ mí gbogbo àgbáyé nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ tá a wá ń sọ yìí. Ọlọ́run kàn fẹ́ fi nípa ọ̀rọ̀ tí ó rán wa pé kèmí wa máa sọ yìí, ó kàn tún fẹ́ fi ìdí ìpè tèmi múlẹ̀ ni ní gbogbo àgbáyé. Níbi tí mo ti ń wẹ̀ ní alẹ́ yìí, lolúwa sọ fún mi wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbàlagbà tó wà nílùú Nàìjíríà yìí, wọ́n mọ̀ nípa lẹ́tà tí wọ́n lọ serve fún Sunday Igboho. Mo ní, Olúwa, kí ló dé? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Olúwa sọ fún mi wípé fídíò kan tó jáde tí wọ́n ní wọ́n máa jó àwọn church, pé wọ́n fún church ní 2 weeks, tí àwọn tí wọn ò sọ̀rọ̀, tí wọn ò bá ti sọ̀rọ̀ síta, wọ́n á lọ jó church.
Òun ló fa ohun tó ṣẹlẹ̀ ní on the 1st of April 2020. Olúwa ló sọ. Olúwa rán èmi, Bàbá Confam, ó rán mi ni. Tí yín ni pé bí Ọlọ́run ti wá ń sọ ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation nílé lóko, kí ẹ tẹ́tí sí dáadáa. Àwọn wòlíì àgbà wọ́n wà nínú wọn. Àwọn tí wọ́n ò sọ̀rọ̀ sókè ń bẹ nínú àwọn tí wọ́n pè látọ̀. Wọ́n pè òkè, wọ́n pè òkè lẹ́sẹ̀kẹsẹ̀ pé ṣe pé ọjọ́ ti ń pé. Wọ́n pè òkè lẹ́sẹ̀kẹsẹ̀. Láti òkè ní lẹ́tà ti jáde pé ní inspector, àbí kí lẹ́ ti porúkọ ẹ̀, Inspector General of Police ló fi lọ serve lẹ́tà yẹn. Ó ní gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọn ò sọ̀rọ̀ sókè, àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà, àwọn ni wọ́n bí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kò jẹ́ kó yá tó yìí rárá, kò jẹ́ kó yá rárá. Ó ní ibi tó ti ṣẹlẹ̀ tó mo bẹ Olúwa, ohun tó sọ kọ́ nìyí. Ó ní late 2022 and then early 2023. Ó ní ó máa ro gan. Ohun tó sọ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ yìí, mo tún, mi ò tiẹ̀ tí ì pray rárá, ṣùgbọ́n bọkàn mi jẹ́. Mo ń wẹ̀, mo ń wẹ̀ báyìí, lolúwa bá mi sọ pé gbọ́ báyìí lòun Olúwa wí. Àwọn wòlíì àgbà ti pè, wọ́n ti pòkè látòkè ni wọ́n ti pe Inspector General of Police pé o ní láti tètè mójútó ohun tó ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Wọ́n ti pè, o ní láti tètè mójútó anything tó bá fẹ́ ṣẹlẹ̀, ó yá, ẹ tètè lọ mójútó. Wọ́n lọ serve Sunday Ìgbòho ní lẹ́tà yẹn. Ṣe rí àwọn tẹ́ pè ní ìránṣẹ́ Ọlọ́run yìí? Àwọn yìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Bí ẹ bá sì ń tẹ̀lé wọn lẹ́yìn, inú iná ni gbogbo yín ń lọ. Ẹ̀yin tẹ́ ń dún ohùn mi yìí, tí ẹ bá sì, ẹ̀yin tẹ́ ń dóhùn mi, tí ẹ bá sì ń ṣe amen amen lábẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run èṣù yìí, tó jẹ́ pé èṣù ló rán wá, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó yẹ wípé ní abẹ́ Nàìjíríà, ní abẹ́ Nàìjíríà government ni wọ́n ti ń jẹ. Ah, you are finished. Inú iná ni gbogbo yín lọ. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ go and ẹ jẹ́ kí gbogbo wòlíì àgbáyé kó jáde kí wọ́n wá. Àwọn tí wọ́n náà wọ́n gbọ́ ohùn Ọlọ́run gan. Ẹ mọ tó ń pè ní wòlíì ni. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti sọ ohun tí wọ́n ń pè ní wòlíì nù. Wòlíì, what we call prophet, wòlíì òun ni ẹni tí ń gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run nípa nǹkan àbí nípa ènìyàn ọ nípa ara rẹ̀ tí ń gbọ́, òun ló ń pè ń wòlíì. Wọ́n ti dá dójú ẹ̀rú ni. Tí wọn ò bá dá dójú ẹ̀rú, kò jẹ́ kó rí báyìí. Wòlíì ò gbọ́dọ̀ sọ̀rọ̀ káwọn èèyàn má gbọ́. Àwọn wòlíì àgbà, àwọn lọ bí èyí tí ìwé tí wọ́n lọ gbé yẹn. Àwọn wòlíì bí àwọn Adébóyè. Kò sí, èmi ò bẹ̀rù ẹnikẹ́ni. Èmi Ọlọ́ládé Àlàbá Ṣómùyíwá, mi ò bẹ̀rù ẹnikẹ́ni. Ikú yá ju ẹ̀sìn lọ. Ó better kí akúkú ju wípé kí ẹ̀yin èèyàn yìí kí ẹ bá ayé jẹ lọ. Ó lè wá jẹ́ lẹ́yìn wa ò kẹ́ ẹ máa ṣe bó ṣe wù, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́ níwájú wa. Ẹ wá lọ ń pe òkè, ẹ lọ ń pe òkè, ẹ mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, nítorí pé àwọn kan ti jáde, wọ́n ní tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ sókè ẹ, wọ́n ní àwọn máa jó church yín, wọ́n máa jó pé kẹ́ máa wòran. Àwọn fún yín ní 2 weeks. Ẹ̀yin wá ń pe òkè, ẹ̀ ń pe gbogbo wọn. Àwọn yẹn wá lọ, àwọn lọ pé ọlọ order Inspector General of Police pé kí wọ́n lọ serve Sunday Igboho níwèé. Ṣẹ́pẹ́ ti crazy? Ṣẹ́rí pé ẹ ti crazy? That was exactly what God told me. Why I am betting today. It just tonight, just tonight. That was what God told me. Ah, my son. Yes. So òun ló rán mi jáde, mi ò lè bẹ̀rù ẹnikẹ́ni. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe fún mi. Kò sí ohun tẹ́ anybody lè ṣe fún Ọlọ́run ló rán èmi jáde. Yorùbá, àfi kẹ́ ẹ ronú. Yorùbá, àfi kẹ́ ẹ ronú. Yorùbá, mo sọ ní ẹlẹ́ẹ̀kẹta, àfi kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ ronú dáadáa. Nítorí pé tẹ́ ẹ bá ṣi ojo nínú ìrìn àjò yìí, ẹ lọ gbàgbé ẹ, ẹ máa sọ, you will lose the battle. You will lose the battle. Yorùbá dẹ́kẹ̀rí, ojo ní Yorùbá. Yorùbá, ojo ní Yorùbá. Ah, I cry for our children. So every time When I want to come out, I cry for our children. Sometimes I cry for them. Ṣé táwa bá lọ, ṣé àwọn ọmọ yóò tún ní máa jẹyà? I cry for our children. Ní ìlú tí a wà tí wọn ò fẹ́ jẹ́ ká sọ̀rọ̀, ní ìlú tí a wà tí àwọn èèyàn yìí tí wọ́n ní owó, tí wọ́n ní ọlá, tí wọ́n ná owó, tí wọ́n sì ná ọlá, tí wọ́n tún fi ń wọ̀ wá lójú ní ìlú yìí náà, ìlú tí wọ́n máa ṣèkà tó máa fi wọ̀n wá páwọn ń ṣèkà fún wa. Báwo la ṣe máa rírù yìí táwa ò ní sọ̀rọ̀? Ìlú téèyàn kan máa ní òun ọmọ ọdún 69, ọmọ òun ọmọ ọdún 60 years. Does that right? Ní ẹ̀yìn tẹ́ ẹ tiẹ̀ tún ń tẹ̀lé àwọn èèyàn yìí gan, ṣé orí yìí ti yí ni? Ṣé does that right? Tó bá tiẹ̀ yẹ pé wọ́n wá parọ́ dodo nǹkan, ẹ tiẹ̀ gbọ́ yìí dáadáa, ohun tá à ń sọ, ẹ gbọ́ yìí náà. Ẹ when Tinubu tó ní òun 69 old years of old, tí ọmọ ẹ̀ dẹ̀ jẹ́ 60 years, àwọn kan tiẹ̀ sọ fún mi, wọ́n ní à ṣé àwọn ọmọ Tinubu ò ní attack mi? Èmi Ọlọ́ládé ló máa attack. Èmi kọ́ o, wọn ò lè attack èmi o. Ọlọ́run ló rìn mí níṣẹ́ o. Ohun tó rìn mí lèmi ń sọ, wòlíì lèmi. Wọn ò lè attack mi, wọn ò ní agbára ẹ̀, wọn ò ní agbára ẹ̀. Ẹni tó máa attack mi, wọn ò tí ì bí. Mo fi ayé àti ọ̀run búra rẹ̀, mo fi ìpè búra rẹ̀, mo fi ọjọ́ tí Olúwa sọ wípé abẹ kan kò gbọ́dọ̀ kọ irun yìí, mo fi búra. Ẹni tó máa attack mi, wọn ò tí ì bí. Kò sí nínú Nàìjíríà, kò sí nínú ayé yìí, àfi tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló rán mi o. But èmi mọ̀ wípé Olúwa ló rán mi. Ṣé ìlú yẹn la ní ká máa lọ? Ìlú yẹn la ní ká máa ṣe? Ṣé ìlú yẹn la máa ní kó máa tẹ̀síwájú? Ìlú tí wọn ò ní sympathy fún ẹni tí ìyà ń jẹ, ìlú tí wọn ò ní sympathy fún àwọn tó wà lábẹ́ wọn, ìlú tí wọn ò mọ̀ bóyá ìwọ kú, kò sóhun tó kàn wọ́n, ìlú tí wọn ò mọ̀ bóyá ìwọ ò jẹun jẹ, kò sóhun tó kàn wọ́n. Àwọn lè ra wine tó lè ra wine, a bottle of a wine, ₦1 million within a spot. Ìlú tí wọn ò mọ̀ bóyá wọ́n ń gbélé, ìlú tí wọn ò mọ̀ bóyá ó rán ọmọ lọ sílé ìwé ẹ, kò dẹ́ ń ṣe pé kò sí owó yìí. Ọ̀tọ̀ ni pé tí ò bá sówó yìí, gbogbo wa máa kú gbà pé kò sí owó yìí wà. Ẹ̀yin ń fẹlá, ẹ sì ń fìyà jẹ wá. And you said we should silent. Kí ló dé? It is not possible. We cannot silent on this. Ṣùgbọ́n Yorùbá, ẹ fura. Yorùbá, ẹ fura. Yorùbá, ẹ fura. Ah, ojo nìkan, wàláì, mo ti sọ, ojo nìkan ni kò ní jẹ́ kí ẹ realize Yorùbá nation. Èèyàn bá máa jẹ̀yàn, àwọn kan ní kí n má lọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu. Mo ní, for what? Ohun tọ́lọ́run pè wá náà ni pé ká wá sọ òtítọ́ náà. Ṣebí títí a bá dẹ̀ rí ta ní láti tètè sọ̀rọ̀ sí náà la máa sọ jáde. Ohun tọ́lọ́run pè wá sí nìyẹn, ká sọ òtítọ́. Òun ni Ọlọ́run pè wá sí o. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ṣojú tún dé lẹ́ẹ̀kẹta nínú fídíò yìí, ẹ ò níbi tẹ́ ń lọ, àfi kẹ́ ẹ ṣe ọkàn akin. Ẹ mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ ò gbàgbọ́. Olúwa sọ, nítòótọ́ ló sọ, ó ní ìlú yìí máa pín. Olúwa ló sọ bẹ́ẹ̀. Ìkejì, Yorùbá ó máa yà láàrin ìlú yìí, ṣùgbọ́n wọn ò ní fi yín sílẹ̀ pẹ̀lú àlàáfíà ṣe. Kò ń ṣe pẹ̀lú àlàáfíà. It is not with peace nílùú yìí máa fi break. Ó máa jẹ́ ogun. Now, tó bá wá fẹ́ jẹ́ ogun yẹn, ṣé èyí tẹ́ ẹ fẹ́ ja ogun gbọ́dọ̀ ṣojo? Ṣé èyí tí ẹ fẹ́ ja ogun ṣó máa ṣojo? That is it. Ẹ lè ṣojo náà. Sáwa ti gbà ohun tó bá fẹ́ gbà, ṣùgbọ́n Olúwa ló rán wa. Ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀. Ah, ní problem. Olótìtọ́ kì í sọ fún yín, kì í kú sípò ìkà. Tó bá dẹ̀ kú sípò ìkà, ìpàdé dọ̀hún ni. Ẹni tó bá pa wá ṣẹ̀ ń gbọ́ mi, ẹ kó rí kóun náà máa rí wípé òun náà ń padà bọ̀ wá bá wa. Òun náà máa padà bọ̀ wá bá wa níbi tá a lọ. Ẹ ronú, ọmọ Yorùbá. Ṣé ìlú tí Immigration, even gan, even ní ọ̀nà Sango yìí, wọ́n sì lọ já ọ̀pọ̀lọpọ̀ shop. Immigration, wọ́n lọ já ọ̀pọ̀lọpọ̀ shop tí wọ́n lọ kó rice wọn. Another one ló tún ṣẹlẹ̀ lánàá ní Bódìjà yẹn láago 1 òru. Ìlú tí òfin wà òun ni mo ṣe. Ìlú tí òfin bá wà, ẹ ìjọba gbọ́dọ̀ rán èèyàn ní aago 1 òru pé kó lọ já ṣọ́ọ̀bù àwọn èèyàn? Ẹ ṣé òfin kan ọlọ́ ọ signal kan gbọ́dọ̀ jáde pé ẹ lọ já ṣọ́ọ̀bù àwọn èèyàn ní ẹ̀yìn? Ìlú tí òfin wà, ó lọ já gbogbo ṣọ́ọ̀bù àwọn oníṣọ́ọ̀bù ní Bódìjà, wọ́n kó rice wọn, wọ́n kówó wọn, wọ́n kó gbogbo nǹkan tí wọ́n ń tà. Ṣé wọn ò ti ba ayé àwọn yẹn jẹ́?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.